Ìbà mi màrí àlà.
Mọ̀súrù, kíní ẹ̀pà kíní fúrẹ́bùtù bá ń kó díẹ̀ sínú lálọ́ọ̀nù, kó bá ń ti lọ́mọdó, kó gbé pàdé mi lórí ọ̀tà.
What?
Ẹ̀yìn ọ̀tà mo wà o. Àwọn wòlíì wọn máa jùyàn síra bí ìgbà tó bá ní wọ́n ju òkò tó ní.
Oh no!
Afọyẹn mu.
Wo.
Ayò ló ń ṣẹlẹ̀ òkú ayé.
Mo lọ síbi prógámù kan ní 1 years anniversary ní. Kódà wọ́n fún mi ní kíní apatẹ́sàn wọn. Mi ò mọ bí mo ṣe lè ká kíní apatẹ́sàn, invitation, àbẹ̀wò lẹ àwọn olóyìnbó pé. Ẹ̀yin ṣé kìí ṣapá.
This is invitation.
What?
Iná mú gbó wo tíṣà tó kọ́ ẹ ní English kò ní dáa fún o.
Bá mi kà kọ́.
It's okay. N tí wọ́n ń try àti sọ fún ẹ nípa invitation ni pé òní on the 6 November 2022 Ó ní ìsọjí ọlọ́jọ́ 7 ló máa bẹ̀rẹ̀ ní inú ìjọ The Holy Apostolic Church pẹ̀lú Thanksgiving service.
Ó káre.
Ìyẹn ìgbà yẹn náà máa pé one year anniversary náà fẹ́ celebrate ẹ̀ pọ̀.
Ó káre. Ní Àgbàdo Èkìtì. Ó káre.
Ah, orí ẹ pé o ti mọ̀ báyẹn. Ó dáa.
Apostolic Church Orísun Ìbùkún.
Orí ẹ pé sóò fẹ́ wá gbọ́ èèyàn tó ń pè ní Senior Prophet Dr. S.O. Ajayi, minister in charge ní ìjọ Orísun Ìbùkún ní ìlú Àgbàdo Èkìtì.
Àgbàdo Èkìtì. Sórí wòlíì tó dárúkọ Àjàyí ń yóò wà nínú àwẹ̀ ọlọ́jọ́ fífún 7 tí ò ní fi nǹkan ata, nǹkan mímu tí ò ní fi kan run rárá.
What?
Ah, àwọn màláìka yóò ti sọ̀kọ́ tiẹ̀ lọ́nà fún.
Ẹ ò ṣe ò ṣe ṣe.
Ó káre.
Bọ̀ àwọn nǹkan tẹ́mi tún wá rí mi bíi náà ni pé wọ́n sọ pé ní àwọn ìránṣẹ́ Olúwa tí ó máa wà níbẹ̀ níjọ́ yẹn, ó ní àwọn èèyàn bíi Archdeacon Ọlátìmílẹ́yìn pẹ̀lú bíi àwọn ìyá wa Senior Prophetess Asaolu Felix, Reverend Ọláòyè. In fact, láti Èkó gan sef mi ẹ̀ Mr Olúwatósìn, which is ọmọ wòlíì, ó máa wà, ó sì mọ ọmọ wòlíì yẹn.
Ah, wo sórí ọjọ́ kan tó ọjọ́ kan tó òkú 40 days, ah, immediately tó fún òkú yẹn ní gbájú olóyè báyìí, òkú yẹn fòun jáde ní.
Ṣiṣẹ́ níjọ́ yẹn. Kùsì Olúwa, kùsì Olúwa. Ẹ ká máa waste time. N tó wá sọ fún wa ni pé wọ́n ní nínú ìjọ gangan tó jẹ́ ibi tí venue wà, òun ni church auditorium. Church auditorium wọn dẹ̀ ní Orísun Ìbùkún ní Àgbàdo Èkìtì. Ó dẹ̀ máa bẹ̀rẹ̀ láti 10 a.m. ìyẹn láàárọ̀ pẹ̀lú agbára Olúwa tó máa ti paṣẹ àwọn ìránṣẹ́ Olúwa bíi His Grace Archbishop Mo Olúwatósìn, ìyẹn which is JP Jerusalem people nìyẹn, àti Jerusalem náà ti dé. Àyẹn gangan dẹ̀ ni president the Holy Apostolic Church.
Orísun Ìbùkún ní Àgbàdo Èkìtì.
Bó ṣe rí nìyẹn.
Kódà kó má tẹ̀ sí ìsìnà rárá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tán lè pè sí òun ló lọ nísàlẹ̀ yìí.
Orí ẹ máa pé orí ẹ pé bí ata kẹ̀kẹ́ ra mọ́tò.
Àmì
So bó ṣe lóun máa rí nìyẹn.
Kó Gbàwẹ̀ lọ síbi ìsọjí wo.
gba ẹrù ẹ.
What?
Má jẹ nǹkan aláta lọ́bẹ̀ o.
Ẹ kí wá jẹun.
Mo ní kó má jẹ nǹkan aláta òun fẹ́.